Tí n bá ní kó dolóńgbò nǹkan.
Ẹnu pọ̀, mi lè dì mo dì tì ẹ.
Pẹ̀lẹ́ yóò máa ṣe bí kọ́ ọ̀bọ náà ní ò lè bọ̀.
Ẹ ṣíjú àánú wò mí, ẹ jẹ́ kí àánú fọhùn nínú ayé mi, ẹ jẹ́ kí n rókòrò, ẹ má jẹ́ kí n kú tòkòtòkò tó lọ́ máa bí mi o. Ah! Ọlọ́run máa bí mi, ọ máa bí yín, wọ́n á béèrè pé ṣó tán, ibo ni Ọlọ́run ẹ wà? Ọlọ́run, ṣé báwo kọ́ mi? Ọlọ́run, báwo ni wọ́n ṣe ṣe? Ọ̀nà wo ni wọ́n gbé gbà? Ibo ni wọ́n ti bá yín sọ tẹ́ fi gbọ́? I'm tired. I'm frustrated. Ọlọ́run, ẹ gbàdúrà mi, ẹ jọ́ kí ọkì mi kú orí.
Mi ò ní fojú sunkún ọmọ o. Ọmọ mi ò ní kú mọ́ mi lójú. Màá jèrè ọmọ o. Mo ní sọkún. Kò ní kú, kò ní kú, kò ní ọ̀kú rárá. Ọmọ mi ò ní ọ̀kú. Ẹ ṣàmì àdúrà kó bá bí ẹmọ ayé. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ ṣàmì àdúrà. Ẹ ò ní fojú sunkún. Bó ti wù kó kéré, bó ti wù kó kéré mọ́, ẹkún òun ò ṣe kò ní filé mi ṣe bùgbé.